Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2023. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ké sáwọn ọmọ Nàìjíríà láti tètè ṣe àtìlẹ́yìn fún wọn lórí àìsówó nílẹ̀ yìí. Fẹ́mi Fani-Káyọ̀dé ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn òṣìṣẹ́ elétò ààbò láti tètè fọwọ́ òfin mú Emefiele lórí àìsówó náírà lóde. Àjọ kọ́sítọ́ọ̀mù ti padà fọwọ́ òfin mú àwọn kan èyí tí wọ́n ń kó owó ayédèrú káàkiri nílẹ̀ yìí tó ọ̀hún sì tó mílíọ̀nù 6 dọ́là o. Gómìnà Ṣèyí Mákindé ti padà kó ọkọ̀ ìhàkọ́wọ́rìn kan èyí tí yóò máa gbá àwọn èèyàn káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ìgbà tí rògbòdìyàn ṣẹlẹ̀ lánàá lórí àìsépo tòun ti àìsówó náírà tuntun. Àwọn agbésùnmọ̀mí ti padà jí ìyàwó tòun ti ọmọ kọmíṣánná gbé ní ìpínlẹ̀ Plateau. Arákùnrin kan ti ṣàdédé ṣubú jọlọ́run nípè nínú báǹkì kan ní ìpínlẹ̀ Delta o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti padà ná ti Zambia báyìí nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó wáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ọmọ Nàìjíríà báyìí láti tètè gbárùkù tì wọ́n lákòókò tí ò sówó náírà lóde. Ẹni tí í ṣe Godwin Emefiele tó ń padà wá ń sọ̀rọ̀ náà ló pé ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n tètè gbárùkù tì wọ́n, bẹ́ẹ̀ sì rí kọ́wọ̀ ọ̀hún kí ó tètè yé wọn yékéyéké. Emefiele ní ìgbà tó ń sọ̀rọ̀ ó pé àwọn ṣetán láti rí pé àwọn tí a mọ̀ sí POS ni wọn ò ní máa gbowó àbí gé owó kúrú lórí àwọn owó èyí tí wọ́n bá ń gbà ní báǹkì o. Wọ́n pé àwọn ṣetán láti bá àwọn báǹkì sọ̀rọ̀ láti pé báǹkì ní ó bẹ̀rẹ̀ sí ní máa yọ owó mọ́ lọ́wọ́ àwọn POS ní owó tó bá ń gbà fáwọn èèyàn. Emefiele ní ìgbà tó ń sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá ó pé àwọn ṣetán láti rí pé wàhálà tí wọ́n ti dààmú èyí tí àwọn ọmọ Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí ló padà wá sí òpin. Emefiele náà ní ìgbà tó ń bẹ̀bẹ̀ ló pé òun kúnlẹ̀ òun sì ń rábàbà fáwọn ọmọ Nàìjíríà wípé kó má ṣe bínú lórí àkókò èyí tí wọ́n wà yìí. Ó pé àkókò yìí gan ló yẹ kí àwọn báǹkì bẹ̀rẹ̀ sí ní máa tẹ́ kànópì síta pẹ̀lú àwọn chair bákan náà láti rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí nǹkan jókòó rè gbowó nínú báǹkì o. Ó pé kódà àwọn ṣetán láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn báǹkì báǹkì lórílẹ̀ Nàìjíríà kí wọ́n lè tẹ̀ rí pé ọ̀nà tí wọ́n ti ìgbésẹ̀ láti pé àwọn èèyàn ń tò gbowó ló wà ní ìrọwọ́ ìrọsẹ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti wá sáwọn báǹkì náà làwọn fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fún wọn ní nọ́mbà, bẹ́ẹ̀ sì rí ẹni tí nọ́mbà òun bá kàn ní ọjọ́ kejì kó tún tẹ̀lé bẹ́ẹ̀ tí kìíní ọ̀hún yóò fi máa gbowó nílẹ̀ yìí. Ó pé ẹni tó bá gba nọ́mbà lónìí ó sì ṣe pé ọjọ́ kejì ló ń tọ̀ ọ̀hún yóò torí owó gbà. Àmọ́ síbẹ̀síbẹ̀ káwọn ọmọ Nàìjíríà ní sùúrù fún báǹkì àpapọ̀ pẹ̀lú òfin tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde o. Fẹ́mi Fani-Káyọ̀dé ti ń pàṣẹ báyìí fún àwọn òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ yìí láti lọ fọwọ́ òfin gbé gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí òfin tuntun èyí tó ń gbé kalẹ̀ lórí owó náírà o. Ó tẹ̀wájú wípé gbogbo ìgbésẹ̀ yìí gan ni yóò ṣe àkóbá fún ètò ìdìbò ọdún 2023 èyí tó ń bọ̀ lọ́nà o. Fẹ́mi Fani-Káyọ̀dé, ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, tó ń ti ikọ̀ èyí tó ń polongo ètò ìdìbò fún ààrẹ ní ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn ló bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé gómìnà fún báǹkì àpapọ̀ ìyẹn Godwin Emefiele ló ti ní ìgbìyànjú tó sì ti ń gbé ìgbésẹ̀ láti da ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà rú pẹ̀lú àwọn ìgbésẹ̀ àìsówó náírà lóde. Ó fọ̀rọ̀ náà sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ tí a mọ̀ sí Twitter wípé gbogbo ìgbésẹ̀ èyí tí Emefiele ń gbé ló ní ṣe pẹ̀lú dídá orílẹ̀-èdè Nàìjíríà rú, bẹ́ẹ̀ sì ló jẹ́ pé owó ọ̀hún ò ní sí níta tí di oṣù kẹta lẹ́yìn ìgbà tí ètò ìdìbò bá ti padà parí lórílẹ̀-èdè Nàìjíríà o.
Àwọn òṣìṣẹ́ kọ́sítọ̀mù ti padà fún òfin mọ́wọ́ kan èyí tí wọ́n ń kó owó ayédèrú káàkiri tó wọ̀ ọ̀hún sì tó mílíọ̀nù 6 dọ́là. Wọ́n pe owó náà ni wọ́n ṣàdédé bá lọ́wọ́ àwọn àtìláàwí ní ìgbà tí wọ́n kọjá ibi tí a mọ̀ sí Sẹ̀mẹ̀ bọ́dà léyìí tí ó wà ní ọjọ́ Thursday. Wọ́n pe ọwọ́ bà wọ́n lọ́jọ́ 29 oṣù tó kọjá, ìyẹn ní ibi tí a mọ̀ sí Gbàjì checkpoint èyí tó wà ní Sẹ̀mẹ̀ bọ́dà. Wọ́n pe owó náà ló pọ̀ púpọ̀ níye tí wọ́n sì ń gbìyànjú láti fi owó tí ó tó $150 fi jẹ́ bí owó rìbá fún àwọn tó jẹ́ kọ́sítọ̀mù kó lè fún wọn láǹfààní àti kọjá. Wọ́n pe àmọ́ síbẹ̀síbẹ̀ ọwọ́ padà bà wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì kó wọn lọ sí àgọ́ àwọn kọ́sítọ̀mù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé ti padà sọ̀rọ̀ lálẹ́ àná báyìí lẹ́yìn ìgbà tí wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ó pé àwọn ti kó ọkọ̀ tuntun síta lẹ́yìn tí yóò máa bẹ̀rẹ̀ sí ní ran àwọn èèyàn lọ́wọ́ láti máa lọ sí ibi iṣẹ́ wọn àti máa lọ rajà tajà láìsí wàhálà o. Ó pé àwọn ọkọ̀ náà ní òní fún wọn wàhálà lẹ́yìn ìgbà tí kò ti sépo ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú owó èyí tí ò sí ńbẹ̀ o. Mákindé ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán pẹ̀lú ti orí rédíò ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ó bà òun lọ́kàn jẹ́ pátápátá lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ pẹ̀lú àwọn ará ìlú ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀. Ó pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ò ní fàyè sílẹ̀ fún ìgbésẹ̀ èyí tó wáyé lánàá o. Ó sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe akọ̀wé ìròyìn rẹ̀ ìyẹn Táíwò Àdìsá wípé ìgbésẹ̀ èyí tí wọ́n gbé náà ni ó bà òun lọ́kàn jẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ṣetán láti kó àwọn ọkọ̀ tí a mọ̀ sí omi tuntun síta kí àwọn èèyàn lè bẹ̀rẹ̀ sí ní máa rí ọkọ̀ wọ̀ lọ sí ibiṣẹ́ tó ń ti àwọn ibi tí wọ́n fẹ́ lọ káàkiri ní ìpínlẹ̀ náà. Ó pé kódà àwọn ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ kí oúnjẹ lè wà fún tẹ̀rítọ́ ọmọ lákòókò tí kò sí owó lórí Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí máa fáwọn èèyàn lẹ́nu báǹkì báǹkì nílẹ̀ yìí o. Àwọn agbésùnmọ̀mí mà ti ṣàdédé lọ jí ìyàwó tóun ti ọmọ kọmíṣánná kan gbé báyìí ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pé àwọn agbésùnmọ̀mí kan ní ọjọ́ Sátidé ọwọ́ àárọ̀ yìí ló ṣàdédé ya wọ agbègbè tí a mọ̀ sí Gìndìrì níbi ní ìpínlẹ̀ Plateau níbi tí wọ́n ti ṣàdédé lọ sí ilé kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká ìyẹn Usman Bamayi ní ìpínlẹ̀ Plateau níbi tí wọ́n ti lọ rèé jí ìyàwó tóun tọmọ rẹ̀ gbé ńbẹ̀ o. Àgbọ̀pọ̀ kọmíṣánná náà gan ló tún jẹ́ ọmọ òye sípò aṣojúṣòfin èyí tí ó ń ṣojú agbègbè tí a mọ̀ sí Mangu Bokkos ní ìjọba ní ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ yìí lábẹ́ ìṣèlú APC. Ìròyìn náà ló ń tẹ̀wájú wípé ọ̀gá àgbà ọ̀hún ló jẹ́ pé wọ́n padà jí ìyàwó tó ń tọ́mọ rẹ̀ gbé lẹ́yìn ìgbà táwọn àti láàrú náà tí wọ́n ya wọ ibẹ̀. Wọ́n pé ní ọ̀sẹ̀ tó kọjá ní àwọn agbébọn ọ̀hún ṣàdédé lọ sí agbègbè náà níbi tí wọ́n lọ jí màmá àgbàlagbà kan gbé pẹ̀lú ọmọ rẹ̀ àti pásítọ̀ kan náà gbé o. Wọ́n pé kódà ẹnìkan léyìí tó jẹ́ ará ìlú náà ìyẹn Malam Sani Musa náà tún padà wá ń sọ fún àwọn oníròyìn wípé agbègbè náà làwọn ajínigbé ti ń pọ̀ jàǹtìrẹrẹ lákòókò náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ńbẹ̀ ìyẹn Gabriel Mba padà wá ń jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti pé ọwọ́ àwọn padà bá àwọn tí wọ́n jí ìyàwó tóun ti ọmọ kọmíṣánná náà gbé o. Arákùnrin kan ti padà gbẹ́mìí mì jọlọ́run nípè báyìí nínú báǹkì kan èyí tó wà ní ìpínlẹ̀ Delta. Wọ́n pé nínú báǹkì kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Delta ní ọ̀kan lára àwọn oníbàárà èyí tó dúró sí orí kíù níbẹ̀ ni ó ṣàdédé ṣubú lulẹ̀ tó sì jọlọ́run nípè. A gbọ́ wípé báǹkì náà ló ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Agbor ní ìpínlẹ̀ Delta o. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ Friday ní ìgbà tẹ́nikẹ́ni ò tí ì máa kọ arákùnrin náà. Wọ́n pé arákùnrin ọ̀hún ṣàdédé dúró láti gba owó lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀wó ní báǹkì náà ní ìjọba ìbílẹ̀ Ika South ní ìpínlẹ̀ Delta. Àmọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn DSP Bright Edafe ló pé arákùnrin ọ̀hún ló jẹ́ pé ó ṣàdédé ṣubú tó sì gbẹ́mìí mì ní déédéé àkókò tó tó láti gbìyànjú wípé òun náà gbowó lẹ́nu máṣíìnì ìpọ̀wó ní báǹkì mẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flying Eagles èyí tí ọjọ́ orí wọn ò ju ọmọ 20 ọdún lọ ló ti padà ná ti ikọ̀ Zambia báyìí lámì 4-2 o. A gbọ́ pé ìdíje náà ló wáyé lórí pápá ìṣeré MKO Abiola èyí tó wáyé ní olúùlú Àbújá lọ́jọ́ Friday àná. Wọ́n pé àwọn ikọ̀ méjèèjì Ni wọ́n ṣàdédé gbá bọ́ọ̀lù pẹ̀lú ra wọn ní ìṣèrántí tí wọ́n ti ìdàgbàsókè fún ìdíje èyí tó ń bọ̀ lọ́nà. Wọ́n pé èyí ni láti bẹ̀rẹ̀ sí ní rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìrántí, bẹ́ẹ̀ sì rèé wọ́n ń gbáradì fún ìdíje CAF ti under 20 èyí tí yóò wáyé nílẹ̀ Egypt o. Àwọn gbọ́ pé àwọn agbábọ́ọ̀lù Aliyu Saki, Ọlámilékan Adams, Emmanuel Uchegbu, Samson Lawal gan ni wọ́n gbá bọ́ọ̀lù náà wọlé fún ikọ̀ Ladan Bosso torílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ Moses Mulenga àti Lasmon Phiri lọ́pọ̀dà gbá bọ́ọ̀lù méjì yòókù wọlé fún ikọ̀ ti Zambia o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ikọ̀ yìí ni wọ́n yóò máa gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ ti Senegal ní ọjọ́ 21 oṣù kejì tí a wà yìí nínú ìdíje èyí tí wọ́n yóò gbá ní ti orílẹ̀-èdè Egypt náà ní ti ìdíje tá a mọ̀ sí AFCON under 20 o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ ọmọ Nàìjíríà báyìí. Fẹ́mi Fani-Káyọ̀dé ti ń béèrè fún kí àwọn òṣìṣẹ́ elétò ààbò tètè lọ́ọ́ fi ọwọ́ òfin mú Emefiele látàrí wàhálà àìsówó nílẹ̀ yìí. Àjọ kọ́sítọ̀mù ti pé àwọn ti padà fọwọ́ kó àwọn kan èyí tí wọ́n kó owó ayédèrú káàkiri tí wọ́n sì tó mílíọ̀nù 6 dọ́là o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Flying Eagles nílẹ̀ yìí ti padà ná ti Zambia nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ fún ìgbáradì ìdíje ti AFCON under 20 èyí tó ń bọ̀ lọ́nà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.